Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, tán gbé wọn sípò àṣẹ, ipò àṣẹ nígbà tán wà lórí ipò, nítorí owó tó wà lọ́wọ́ wọn àti nítorí tí wọ́n ipò táwọn náà wà kán lè tì wọ́n lẹ́yìn. Èyí tí mo wá fẹ́ fàyọ ńbẹ̀ ni pé gbogbo ilé àti ilẹ̀ tẹ́ẹ̀rí tí Ìgbò ní ṣèbómùgọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló fà á. Nígbà ó jẹ́ pé àlápá àti ṣiṣẹ́ mọ́, àfẹ́ ṣiṣẹ́ fúnra wa mọ́. Èyí tó bá ń ṣiṣẹ́ nú ọmọ Yorùbá ń sin agbèrò ni, kán ṣàmọ́ lọ́yàn kan máa lóníṣẹ́ lọ́wọ́ gbà ni. Ìgbò àfira wọn ṣe ẹrú lábẹ́ ara wọn kí wọ́n bá lè gòkè, tí wọ́n fi ra family house, wàá gbé family house ó fẹ́ ta bẹ́ẹ̀ bá ti ta fàájì lẹ fẹ́ ṣe. Kẹ́ tó rí Ìgbò tó bá ń ṣe party tó fẹ́ náwó, ó ti lówó dójú ẹ̀. Wọ́n tó ìgbésí ayé ara wọn débẹ̀ ni o. Èyí àkọ́kọ́. Ṣé wá rí ìkejì, wọ́n máa wá láti ìlú òyìnbó wá láti wá dìbò. Ṣùgbọ́n èmi á sì gbé gbogbo ọmọ Yorùbá tó bá dìbò fún Yorùbá lẹ́kọ̀ọ́, èmi á sì gbé wọn ṣépè, nítorí pé tó bá yẹ pé ìran rẹ̀ wà nú àwọn tí wọ́n pa lórí complain ní EndSARS, tá a dẹ̀ mọ̀ pé generally ní EndSARS, ó ṣe jẹ́ pé Lagos State nìkan ni wọ́n order kan lọ shoot àwọn èèyàn pa. Ẹ fẹ́ mọ̀ bí Yorùbá ní bí Ìgbò lè fẹ́ pa, ẹ order. Nígbà tá a tún jáde pé Yorùbá Nation, Yorùbá Nation la pé wa mà ní Igbo nation o àbí English nation o. Tá a tún jáde lọ́jọ́ ta, gbogbo state láti ṣe o, tí mo witness, mo bá wọn dòǹdó, mo bá wọn dÉkìtì, mo dọ̀ṣun o, mo dé Ọ̀yọ́ o, tá a bá wọn ṣe rally yìí o, kò sí bí governor ti order pé kán yìnbọn fún wa rí o. Lagos State yìí ni Yorùbá Nation la pé o, tán fi ń pa ọmọ 14 years. Lẹ́yìn ìyẹn, a tún ṣe ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún yìnbọn pa Yorùbá yìí o. Ẹ wá jọ, àwọn tí wọ́n pa mọ̀lẹ́bí wọn, orúkọ kí ni wọ́n fẹ́ pe ìjọba Èkó? Gbogbo àwọn ilẹ̀ dẹ̀fẹ́ bẹ́ẹ̀ pé kí wọ́n wá dìbò. Èyí tó bá dìbò nu wọn, àkànú á jẹ ìka rẹ̀. Bí ò bá jẹ ìka rẹ̀, mọ́tò àkànlẹ́sẹ̀ tó bá dìbò fún ẹ, jẹ́ kí wọ́n gbà. Ibi tí mo tún wá ń bọ̀ kọ́ nìyẹn o. Ìgbà ọba olórí burúkú kan tó wá fẹ́ sọ̀rọ̀ nú àwọn ọba Èkó tó ń tẹ̀lé àwọn olóṣèlú táwọn olóṣèlú náà fi síbẹ̀ tí wọ́n jọ ń ṣe, ó tún wá sọ openly báyìí. Bí ọba méjì ló ti sọ nínú àwọn ọba Èkó wípé bí Yorùbá Nation bá fẹ́ lọ kán lọ, Èkó máa dá dúró nítorí Èkó sínú ilẹ̀ Yorùbá. Ẹ jọ, ṣé àwọn gangan ò ti tara wọn? Ẹ wá jẹ́ lé wọn kó lórí àpèrè, kí Ìgbò débẹ̀ ni kó gbadé lórí gbogbo wọn, kó sáwọn fàṣẹ kan náà wọn. Ẹ wá rí i pé wọ́n máa wà first láti support nǹkan tá à ń ṣe. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ àwọn irúnmọlẹ̀ lọ́wọ́ o. Ẹ jẹ́ kí irúnmọlẹ̀ ṣiṣẹ́ wọn o. Èmi á tún máa gbé gbogbo Yorùbá. Bàbá tèmi náà bá wà ní tí ó dìbò, mọ́tò kan lẹ́sẹ̀ wọn pè mí, nítorí pé gbogbo wọn mo ti pè pé wọn gbọ́dọ̀ jáde dìbò. Ẹ jẹ́ gbà nǹkan bá gbà orí wa pé ìsìn ni wọ́n ṣẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jáde, ẹ wá dìbò náà, ṣẹ̀ mọ̀ pé Yorùbá ló lè kó wọn gbádùn. Ẹ jẹ́ kí Ìgbò gbà. Táwa bá gba Yorùbá Nation, bí Ìgbò ṣe wá fẹ́ káǹtì láti east, tán fẹ́ wá jump yìí pé Lagos State ilẹ̀ àwọn ni, ká máa wò ń gbà yẹn. Èmi ò wá mọ̀ bóyá tá a bá gba Yorùbá Nation pẹ̀lú bí gbogbo ẹ ṣe yí, tá a jẹ́ pé ayí Lagos State ká ni, bí Ìgbò nìkan ṣe fẹ́ jánu ọbẹ̀ tó fẹ́ yí, ẹ jẹ́ á máa wò bọ̀. Kó bá fẹ́ sọ̀rọ̀, kó má mọ àgbékalẹ̀ àti bó ṣe fẹ́ sọ̀rọ̀ táwọn èèyàn fi lé ń lé sọ pé ilé ìtẹ́sọ̀ ìyàwó ó kù díẹ̀ káàtó fún yín. Àbí kí olórí ìlú, olóṣèlú, kó lóun fẹ́ sọ̀rọ̀, kó má mọ bá ṣe ń jẹ́rìí. Ó ṣe jẹ́ pé àsìkò election tí wọ́n bá ti fẹ́ dìbò yìí ni wọ́n máa ń ní làákàyè ọ̀rọ̀ tútù. Kò sí èbú tí ò bá wùn yín kẹ́ bú wọn gbà yẹn. Wọ́n ṣàní ẹ má bínú bí governor Dàpọ̀ bó ṣe ń bẹ̀ wọ́n, ẹ má bínú, kò ṣe agbá tèmi náà kọ́, èmi náà kọ́ mo fà yẹn, ṣùgbọ́n ẹ má bínú, ẹ ṣáà má bínú. Wọ́n wá mọ bá ṣe ń tú àwọn èèyàn, wọ́n mọ bá ṣe ń wọ ìgbèríko sí ìgbèríko nísìn. Ẹ wo bàbá, ẹ mẹ́nu kó ń bẹ̀. Tẹ́ ẹ bá sọ pé Lagos State ilé yín ni, a jẹ́ pé bóyá wòórí ibẹ̀ nìyín àbẹ́jọ́mọ́ Lagos State ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń kó gbogbo Yorùbá papọ̀, ẹ yọ Yorùbá kó nítorí àwọn ọba yín náà ń bẹ̀ ni wọ́n sọ pé kì í ṣe ilẹ̀ Yorùbá. Bàbá tèmi náà kọ́lé síbẹ̀ o. Tí Ìgbò bá débẹ̀ tó bá nira jù, bàbá mi àgbélé ẹ̀ta oníkálukú ló nílùú ẹ̀ ló dẹ̀ nílẹ̀ àgbélé ta ìsinsìn àmàdàbí ọba ń lu wa.